Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ yá mi létí yín, ẹ yá mi létí yín o. Ọlọ́run má jẹ́ kẹ́ni tó gọ̀ ọgbọ́n o, kẹ́ni tó gbọ́n lè má rí nǹkan tó jẹ bí iṣu o. Ẹ jọ̀ọ́, jẹ́ ká bira wa léèrè, ṣé agbọ́n ni àbá gọ̀? Torí àwa kan wà láàrin yín tó jẹ́ pé èèyàn kan kò lè ráwà brainwash, èèyàn kan kò lè rí orí tiwa, kò lè rí lò. Kí ló dé tẹ̀yìn kan wà láàrin wa tó jẹ́ pé ìdúró pé kí nǹkan bàjẹ́ ni ẹ̀yin wá fún? Ẹ̀yin ò wá fún nǹkan kí nǹkan dáa àbí kí nǹkan wà fún àtúnṣe. Ẹ́ kàrẹ́ ni tó fẹ́ gbà wálẹ̀ báyìí, a máa sọ́dọ̀ tàwa lọ́sàn-án gangan. Àdẹ̀sọ Sunday Igboho di toothpick tápẹ́ńtà yín sórí wa pé ta ló wá ti dàbí tiẹ̀ tó tún dìde? Irú èèyàn pọ̀ o, but ta ló ti dìde? Ta ló ti dìde tó tún lè kú fún yín bí Sunday ṣe kú yìí? Ta ló lè fi gbogbo ẹ̀mí ẹ̀, gbogbo ayé ẹ̀, gbogbo nǹkan ìní ẹ̀ tó lè fi jìn yín nígbà tó ti mọ̀ pé ìwà ẹranko là ń wù, ìwà burúkú tó wà nínú wa, tó ń gbénú wa yẹn, àfi k'Ọlọ́run gbà kúrò lára yín? Torí àwọn pẹ̀lú ẹ̀yin tó yẹ pé ẹ gọ̀, ẹ mọ̀ọ́rẹ́, ẹ̀yin máa ń fojú olóore, ẹ máa fi ń gungi ni, ẹ̀yin máa ń kìka bojú aláàánú yín ni. Ẹ wá ń pariwo ẹ ní èní síbò ìbò dẹ̀ wà. Báwo ni ìbò ṣe ní sí nígbà tí Dúpẹ́ dé lójijì tó lòun ti declare ìlú, ó lẹ́ẹ̀ ti gbàlú, gbogbo yín bẹ̀rẹ̀ sí celebrate, ẹ ń bẹ̀rẹ̀ sí celebrate lórí òṣì. Ẹ lẹ́ẹ̀ ti declare, ẹ ti reclaim, ẹ ti gbàlú yín, inú Nàìjíríà lẹ́dẹ̀ ṣì wà. Ṣé ẹ sùn ní abẹ́ ẹ̀gọ́? Ó lẹ́ẹ̀ ti gbàlú yín. Wọ́n tún lọ ní ìsìn, ó tún lọ gbé pépà kan wá fún yín, ó ní kẹ́ ẹ kó dání, kẹ́ ẹ jáde síta, kẹ́ ẹ lọ ṣe interim. Ayé yín ti la, ajẹ́ bá gbọ́ pàù, ayé yín ló ta. Tabarẹ́ nìkan kan tó jáde lọ ṣe interim orí burúkú, interim òfò kan tẹ́ ẹ béèrè question lọ́wọ́ Dúpẹ́, àsìkò tó yẹ ká ẹ béèrè béèrè lọ́wọ́ ẹ̀ nílé. Ẹlẹ́ẹ̀tì declare gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, ẹlẹ́ẹ̀tì reclaim, ẹlẹ́ẹ̀tì occupy. Bó ti jẹ́ occupy yín náà ó go wrong. Ọgbà ẹ̀wọ̀n lẹ bára yín kó tó di pé wọ́n gbà yín jáde. Àìmọye àwọn tó sì wà lọ́gbà ẹ̀wọ̀n nìbàdàn tí wọ́n sọ kankan pàtà wọn yẹn. Ẹ́ wọ́n tún ní kẹ́ wá lọ fún interim. Ẹ jọ̀ọ́ o, Dúpẹ́ Onítìrí, ìbéèrè, ṣé ìbéèrè ò fàjà? Ṣé ìbéèrè ò fàjà? Oníkan wà lọ ṣe interim pé kán tún máa dáwọ́ òmìnira. Ẹ̀yin èèyàn ṣe wá gọ̀ báyìí? Dúpẹ́ Onítìrí àtàwọn ẹ̀mẹ̀wà àtàwọn kàbá ẹ̀, wọ́n tún gbé account òmìnira kalẹ̀ fún yín kẹ́ ẹ máa fowó sínú ẹ̀. Ayé yín padà tá mọ́ Dúpẹ́ lọ́wọ́, ayé yín padà run. Ẹ tó ń fowó sínú ẹ̀, ẹlẹ́fẹ́ fi gba security fún interim. Ẹ ṣe wá gọ̀ báyìí? Ọlọ́run mà ní jẹ́ kẹ́ni tó gọ̀ gbọ́n o, kẹ́ni tó gbọ́n lè máa rí nǹkan tó jẹ bí iṣu. Dúpẹ́ ti rí yín pé ẹ gọ̀ gidi, ó rí pé ẹ nírònú, ẹ lè dánú rò, ó rí pé òpònú ló pọ̀ nù gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. Ẹ̀yin ò ṣe bí léèrè pé ṣégbà tí Gbádébọ̀ bá wọlé sẹ́kọ̀ọ́, tí Ṣèyí Mákindé wọlé síbàdàn, àbí Tẹ̀sílímù ló dẹ̀ wọ, bí Tẹ̀sí ló dẹ̀ wọlé, ṣégbà yẹn lẹ tó fẹ́ lọ ṣe interim? Ẹ̀yin rádaràda yìí, ẹ mọ̀ pé treason náà máa fi gbé yín. Ẹ fẹ́ dìtẹ̀ gbàjọba, ẹ fẹ́ digun gbàjọba. Ẹ̀wọ̀n yín, wọ́n fi tẹ púùlù wọn ni gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí lẹ́wọ̀n yín máa gùn bí ẹ̀wọ̀n tó wà nídìí ọ̀bọ. Wọ́n ṣe máa fi wọ́n fi ẹ̀wọ̀n dí ọ̀bọ ni wọ́n fi wọn ẹ̀wọ̀n yín. Ẹ pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. Kí ló tẹ̀yìn èèyàn gọ̀? Ó tún ní kẹ́ ẹ máa dáwọ́ òmìnira, ẹ tún ti bẹ̀rẹ̀ sí í dáwó. Ẹ mà gọ̀. Wọ́n tún wá sí link kan kalẹ̀, wọ́n ń send ẹ̀ kiri pé kẹ́ ẹ darapọ̀ mọ́ group interim òmìnira ọmọ Yorùbá ni mí. Ayé yín padà ta mọ́ Dúpẹ́ lọ́wọ́, ayé yín padà rún. Dúpẹ́, jáde síta, a fún ẹ níwọ̀nba ìṣẹ́jú tó kù kọ́ fi dìbò lọ́la. Jáde síta, ẹ lọ gbà interim tẹ́ fẹ́ gbà. Tí ń gbà táwọn tó fẹ́ install gómìnà gbogbo wọn bá padà sórí àlééfà lẹ́wàá lẹ́fẹ́ interim, ẹ tún fẹ́ dọ́gbọ́n fìyẹn kówó jọ. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Agídí tí ọmọ onípa fún owó Sunday Igboho, owó Yorùbá Nation lọ fi kọ́lé, ilé yẹn máa wó ni. Àdàbí tí ìbáṣọwọ́ Sunday ló fi kọ́lé, torí kò sẹ́ni tó mọ̀ ìyá ẹ. Owó tá a dánú ẹ, owó aṣọ tó gbàjọ, kò sẹ́ni tó taṣọ ẹyọ kan fún. O dẹ̀ gba owó aṣọ jọ. Èmi, owó aṣọ tí mo dá lórí kíní ẹ wà ń bẹ̀. Owó tó wà nínú account tó yẹ kó rí bẹ́ẹ̀ supporter group, almost about 5 million plus. Ojókòó tẹ̀ mọ́lẹ̀. Àṣírí yín máa máa tú ni, àṣírí yín ò ní bò. Èyí olórí burúkú má ṣàǹfààní. Èṣù wá fi ẹ́ ṣe sábàbí.
Ó mú ẹ wọnú Yorùbá Nation. Dúpẹ́ Onítìrí wá gba ọ̀dọ̀ ẹ wọlé láti wá destroy Yorùbá Nation. Ìtàn onígbàgbé wa tó Onítìrí, ìtàn onígbàgbé yín, ìtàn burúkú la máa fàyè yín palẹ̀ Yorùbá. 60 million, 80 million Yorùbá Nation, Yorùbá people, ẹlẹ́dàá wọn máa tì yín pa, ẹlẹ́dàá wọn máa dá fún yín. Ó wá jókòó sórí social media, ó wá ń fi Yorùbá Nation pa owó. Owó Yorùbá Nation ló dẹ̀ fi ń jẹun. Ló bá dárúkọ Sunday Igboho àtàbà Akíntóyè, ayé ẹ padà run nìyẹn, ayé ẹ bàjẹ́ nìyẹn. Tó o bá dárúkọ wọn lọ́jọ́ kan, ẹ lè rówó. Orúkọ wọn lẹ fi kọ́ ọ̀rọ̀ jọ. Gbogbo ọ̀rọ̀ tẹ́ tara Sunday kó jọ, gbogbo nǹkan tẹ́ forúkọ Sunday kó jọ, gbogbo ẹ̀ máa parun mọ́ yín lọ́wọ́ ni. Èyí olórí burúkú wọn ṣàǹfààní. Dúpẹ́ Onítìrí, ìwé òfò kan tó tún lọ public tó gbé síta, tó lọ publish yẹ tó gbé síta, tó ní káwọn ọlọ́mọ tó kó dání kán lọ máa fi wọ́n jọba. Ìwọ obìnrin sáyé ń bá mi ṣe ẹni jáde síta kó wá sọgbà tí interim fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, torí tó bá ti dìbò tán, tó bá ní kí interim bẹ̀rẹ̀ iṣẹ́, ayé máa bàjẹ́ mọ́ wa lọ́wọ́ ni. Ẹ̀yin kan rán dandan, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ó rẹ̀ jáde síta kí wọn náà wá lídìí rally nílẹ̀ Yorùbá. Olórí ogun kì í kẹ́yìn ogun. Ọmọ ẹ̀pẹ́ olórí number one, olórí number two, olórí number three. Who does that? Àwọn olórí number one, olórí number two kankan bí kankan. Baba Akintoye is the only leader tó lead the Yorùbá Nation. Igboho is the leader of warriors of the army. Jagunjagun ní ẹlẹ́sẹ̀ wá ń da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra tí làákàyè ti la tó ti sọnù lára yín. Olórí number one, olórí number two, olórí tí wọ́n olórí number three, ta ló fi ẹjọ́ olórí? Olórí àwọn wèrè, olórí àwọn asínwín àti dìsóònù ẹ ò sí lára wa ní Yorùbá Nation mọ́. Tabarẹ́ ni tó ń tẹ̀lé ẹ, on their own ní, on your own ní. Ẹ bá ti ṣègbé, ẹ ṣègbé on your own ní. Ìlú Yorùbá Nation bí tó dàrú dé yìí, ó tó gẹ́ sinmi. Dáhùn ọmọ Yorùbá Nation ráyè wọn lò, jẹ́ rógo wọn lò, ó ti tó. Ètò ìdàrú ti tó, sinmi náà. Ẹ̀dẹ̀ sinmi. Agilintí ọmọ nípa fún ẹlẹ́nu bí ẹnu apẹ̀rẹ̀. Ìtàn ò ní gbàgbé ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìwọ ni Sátánì lò láti pàṣẹ ẹni Sátánì ti gbé obìnrin wọlé láti mọ da omi àlàáfíà Yorùbá Nation rú. Ọlọ́run ò ní fèrè fún yín, ẹ̀yin rádaràda yìí. Yorùbá Nation, ojú ẹ̀mí yín ló máa ṣe wáyé o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kánjú, ẹ máa lọ jáde, ẹ jáde, kò ó ṣe bá ṣe ń gbàlú nìyẹn. Ìyẹn mọ́ farabalẹ̀ ni, ara yín ò balẹ̀. Ẹ kóra yín bọ́ta kẹ́lẹ́ fẹ́ lọ ajá kìjọba mọ́ àwọn tó fẹ́ wọlé lọ́wọ́. Ayé yín máa ta mẹ́wọ̀n ni, ayé yín máa padà run mẹ́wọ̀n ni. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní. Jáde síta wá ṣàlàyé fún wa. Olóò declare or reclaim or occupy. Gbogbo yín jíjó ẹ̀sìn ẹ̀ ń jíjó ẹlẹ́yà ẹ̀ torí ẹ̀sọ́ Sunday tí Sunday kú tọ́nu lẹ́nu ìyálà ìyá ẹ̀. Sunday kú tọ́nu kò ní dáa fún ẹ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ayé ẹ̀ máa padà rún mọ́ mi lọ́wọ́ ni. Ìyá àdúgbò Onídìrí, jáde kó wá fún wa ní analysis lórí bí declaration ṣe rí tí Nàìjíríà tún ṣì ń dìbò. Ẹ ti gbàlú yín, ẹ ti ẹ̀yin ti kúrò ní Nàìjíríà, ẹ máa tanra yín. Ẹ kúrò ní Nàìjíríà, ẹ sùn ní Nàìjíríà, ẹ náwó Nàìjíríà, ẹ mú mi nù Nàìjíríà, ayé yín padà rún ni. Ẹ náwó Nàìjíríà, ẹ ń bá wọn kígbe kò sówó, kò sépo, kò sọ́nà. Ẹ̀yin rádaràda ẹ̀, ẹ dẹ̀ da gbogbo nǹkan táwọn ẹlẹ́ni ṣerú láti bẹ̀rẹ̀ gẹ́gẹ́, ẹ dẹ̀ wá ẹ dẹ̀ dàrú. Ọlọ́mọdọ̀nà yín rú ni. Ẹ̀yin rádaràda ẹ̀, ó better kó jáde síta kó wá fún wa ní update lórí tán bá interim tó lórí yàn sí ìsìn tán fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Ìgbà wo náà fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ interim tó tún gbé account òmìnira lẹ̀, tẹ̀ tún tún àwọn ẹlẹ́ni jẹ́nu group tẹ kó wọn jọ sí, tẹ̀ dé wọn mọ́, ẹ ti di ọpọlọ wọn mọ́ bẹ́ẹ̀ bá fọ̀sẹ̀ lẹ fi ń bá wọn sọ̀rọ̀ ní. Kò yé wa, kò yé wa. Ẹ jáde, ẹ wá ṣàlàyé, ẹ ṣàlàyé fún wa ká gbọ́. Ẹ wọ́n tún ti ń dáwó òmìnira, account ti gọbọi, ayé yín ti run. Gbogbo èyí tẹ̀ ń dáwó kò lè padà bọ́ sí fún yín mọ́, ayé yín pa padà ta ni. Ẹ̀yin rádaràda yìí, jáde síta o. Kì í ṣe pé tí Sanwó-Olú àbí Jídé Jẹ̀ǹdọ̀ àbí Gbádébọ̀ ọmọ àlùbáríkà, gbogbo wọn tán máa wá wọlé tán, àti Ṣèyí Mákindé àǹkó tó gbogbo padà wọlé sórí àléfà tí wọ́n di governor padà, tó wá ìṣẹ̀lẹ̀ káwọn èèyàn jáde fún interim, wọ́n ó fi ọ̀pá ni wọ́n èèwọ̀n ẹ̀wọ̀n ni ẹ pẹ̀lẹ́ wọn bí ọ̀bọ.